Kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káalẹ́. Mo wá láti tún fún yín ní ọ̀rọ̀ ìyànjú, pàápàá nípa ọ̀rọ̀ ọba, ní tí ń jẹ́ ọba. Àwọn ọba nìkan ni wọ́n ń bọ́ lọ́hùn jẹ́ orúkọ, ní ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ. Àwọn ni wọ́n ń pè ní kábíyèsí. Kábíyèsí Olódùmarè, ọlá Ọlọ́run ni. Òun ló nípò yẹn, Olódùmarè ló nípò ọba. Òun ní wàá máa yan ọba. Tó bá jẹ́ pé Ifá kọ́ ní yan ọba o, tó bá jẹ́ Ifá ní máa yan ọba, Ọ̀rúnmìlà gangan tó jẹ́ baba Ifá, ara ẹ̀ ní ọkọ̀ yàn ní ọba. Tó bá jẹ́ Ifá ní máa yan ọba, babaláwo ní ó sọ rẹ̀ dọba. Ṣùgbọ́n èèyàn máa gbé orí adé wá látọ̀run ni. Ọlọ́run ní máa yàn yàn. Kò sí bí Ifá náà ṣe dá tó. Ìbá àdáfá fẹ́ lòmíì, ìbá àmọ́ dáfá fẹ́ lòmíì. Ẹni tó Lódùmarè ti yàn látọ̀run, òun ni ó dépò ọba. Wọ́n á kí yín wọ̀ bọ̀, ọba ò sì gbọ́dọ̀ bọ nǹkan tí wọ́n bá ti ń sìn tàbí tí wọ́n bá ń bọ. Èmi ní ìsìn, ọlá Ọlọ́run ni mò ń jẹ. Kí n pé mò ń bá àwọn ọba nìkan ní ń bọ́ Ọlọ́run jókòó, ní ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ ọba. Kábíyèsí Olódùmarè nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá rẹ̀ ló wá fà wá pé ká máa lò lórí ilẹ̀. So gbogbo ọba wọ́n gbọ́dọ̀ máa jẹ́ àrólé Olódùmarè. Èmi ní ìsìn, èmi àrólé Olódùmarè lèmi. Èèyàn ò sì lè ga jù bá ń lọ láyé. Gbogbo nǹkan téèyàn lè ga, èèyàn ò lè ga ju kéèyàn jẹ́ àrólé Olódùmarè lọ. Tí mo ṣe wá jẹ́ àrólé Olódùmarè yẹn, nǹkan míì tí a bá ń sìn, bíbọ o tàbí sínsìn o, mi ò fẹ́ gbọ́ lẹ́yìn Olódùmarè. Olódùmarè nìkan. Kì í ṣe pé a gba ọ̀dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ Ọlọ́run. No, no, no. Olódùmarè nìkan ló tó sìn, ló tó bọ. Nobody is worthy of worship than God Almighty, táwa ń pè lólódùmarè. Mo dẹ̀ tún fẹ́ rọ̀ yín, Ifá èèyàn kan lè fi ríran kéèyàn fi di babaláwo ni. O ò lè fi ṣe nípa o fẹ́ di pilot, o fẹ́ gba degree, o fẹ́ di pilot, o fẹ́ di engineer, astronaut. No, kò sí ní gbogbo yẹn kò lè sọ ẹ́ di ní tó lè fi Ifá. Tó bá lọ kọ́ Ifá ni kó lọ ṣe babaláwo. Tó bá fẹ́ di babaláwo, máa lọ bẹ̀. Ṣùgbọ́n ibi tèmi ń gbé àwọn ọmọ tèmi lọ, ẹni kí wọ́n máa di, kán lọ kọ́ ẹ̀kọ́ èbó, kán di engineer, kán kọ́ṣẹ́ ọwọ́, kán ṣe torí gbogbo ọ̀rọ̀ ń pa ń wá ní tí ọ̀sọ̀nù káàkiri tó fẹ́ lọ mọ́. Èmi dẹ̀ dá fá tèmi tí mi fi dá Ifá ni pé yín máa sọ pé kí a tún lọ bọ òrìṣà. A máa sọ fáwọn èèyàn kí a lọ bọ òrìṣà. Ó ti tako, tí ọba ti sọ pé Olódùmarè nìkan ni kí a bọ, ó ti tako ọ́fíìsì mi, ọ́fíìsì mi, ohun tí ń jẹ́ ọba Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, ọ́fíìsì ọba, àrólé, èmi jẹ́ àrólé Ọlọ́run, a jẹ́ pé ipò ọba nípò Ọlọ́run ọba. N sì gbọ́dọ̀ gbogbo ohun tí wọ́n bá ń sìn, tí wọ́n bá ń bọ. N sọ pé mo kóró ojú sí ẹni tí bá ń bọ òrìṣà, ṣùgbọ́n èmi ní ń tọ́sọ́nà. Èmi ní ń sọ fún yín pé má sìn, má lọ́dọ̀ mi, wọ́n è sìn nǹkan mi, wọ́n è sì bọ nǹkan mi yàtọ̀ sí Olódùmarè ọba. Ó ní agbára tó pọ̀. Ogun ayé ò lè borí èèyàn tí èèyàn bá ń sin Ọlọ́run ọba nìkan. Gbogbo ogun tí a gbé tì mí, àwọn tí a gbógun mọ̀, wọn ò tó bẹ́ẹ̀. Òbí bàbá ńlá wọn tó bẹ́ẹ̀. Kò tíì sí oṣó àjẹ́ èmèrè láti ìgbà mo ti dọ́ba yìí tí mo sì dúró tọ́lọ́run tó lè borí mi. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o, ẹ láyọ̀. Olódùmarè ọba ń gbé yín ga. Ìran Yorùbá ó di gíga. Tẹ bá fòrìṣà ìbọ́lẹ̀, ẹ ra àánú gbà, ẹ láyọ̀, ẹ dìde, orí yín ó kànkè, ń rí yín mú yangàn. Yóò dáa fún yín o, yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣẹ bẹ́ẹ̀. Ẹ láṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá, tẹ́nìkan gbọ́dọ̀ bí léèrè. Kábíyèsí Olódùmarè.